Ah! Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ ojíire, ọmọ Odùduwà, ẹ wò ó, bàbá Tinubu ti ṣèkọ, ìjọba Nàìjíríà ti ṣèkọkan nísìnyí tó jẹ́ wípé nígbà tí mo rí, mo pàtẹ́wọ́ pàtẹ́wọ́ pàtẹ́wọ́, mo kódà mo fẹ́ lè pàtẹ́wọ́ kí ọwọ́ mi já sí wẹ́wẹ́. Ó yà yín lẹ́nu, ó shock mi náà. Ọmọ Yorùbá, bàbá Tinubu nísìnyí wọ́n ti ṣe ta ní kọ́ ṣe, wọ́n ti consider ẹ̀. Wọ́n wá ṣe lásán o, wọ́n ṣe débi wípé wọ́n ń gbọ́ ní àfíjí táwọn kan bá máa sọ̀rọ̀ sí wọn ní Tinubu ti gbowó fọmọ yẹn ni. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run búra pé èmi ò kì í ṣe lóde ẹnì kankan. Mo dẹ̀ tún sọ fún yín pé I still remain ìkànnú àwọn ọmọ olóyè Sunday Igboho. Ọmọ Yorùbá, ó ti set. Bàbá Tinubu ti jẹ́ kí àwọn Fúlàní mọ̀ wípé Yorùbá làwọn. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ó ti set. Tẹ bá rántí ẹ ṣé ilé ayé yìí, á ó máa ṣe o. Wọ́n ní tí o bá fẹ́ gbẹ́ kòtò tó fẹ́ jẹ́ kọ̀tá ẹ kó sí, má gbẹ́ jù. Àní o má gbẹ́ jù. Òun ló dífá fún babalá wa tó fi ń dífá ọ̀run. Òun ló dífá fún àwa Yorùbá tá a fi sọ wípé tá a bá ń gbẹ́ kòtò kàkà má gbẹ́ jù, torí pé kí ni, ó lè má mọ́ta, ó lè padà mẹ́ni tó gbẹ fún ara ẹ̀, ó lè padà mú ọmọ ẹ̀, ó lè padà mẹ́ni tó súnmọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé kò gbẹ jù, tẹ́ni ẹ bá kó sí, ìwọ gan lè yọ tàbí kó yọra ẹ̀ kúrò. Tó bá gbẹ jù, tẹ́ni tó súnmọ́ ẹ tó nífẹ̀ẹ́ sí jù tó bá kó sí, that's the end. Wà wá máa gbé kàjẹ́ pé ó fọwọ́ rẹ̀ ba ayé ara ẹ jẹ́. Ọmọ Yorùbá, bàbá Tinubu ti yarí tán pátápátá. Èmi mo sọ bẹ́ẹ̀ fún tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ọmọ Yorùbá, bàbá Tinubu ti jẹ́wọ́ ọmọ kan. Ǹjẹ́ mọ́ tán ṣe ẹ mọ̀? Ṣé gbogbo wa la rí fídíò yìí nígbà tó ń circulate? Fídíò yẹn rèé.
Over 5,000 Boko Haram captured on camera. Omo, you no go believe am. Look at the group of Boko Haram with weapons, gun, bomb, or any kind of sophisticated weapon. You fit count them? You fit count them? Who is behind this? They are even with the vehicle that can pass through desert without problem, without trouble. Who is behind this? Who is behind this? How does these people get connection to get all these things in the bush? Just imagine the numbers of, can you imagine? Can you count them? Can you count them? I don't know. It's like these people have community on their own. Look at all of them gather in one place. And where is our efforts, for God's sake? This is the place that you can do mightily. This is the place that you can be victorious. Where are Nigeria Air Force? And I know that some of you will argue that this is not Nigeria. But thunder fire down your mouth if you say this is not Nigeria. Omo, this is Maiduguri to crying out loud. What is going on in this country? What is going on? I beg, can somebody just tell us? Can you just explain? If you want us to leave this country for you, just then tell us. We will live in peace with our own life. Why are you coming out on daily basis to be strategized on how to fight people? What are they discussing? Look at them training themselves on how to operate any kind of weapon. Come on, look at them. Ah, it is out of hand, man. It is out of hand. Please do well to share the video so that it will get to people. Tag Donald Trump, tag everybody, tag every international organization. Ah.
Ẹ káàbọ̀ padà, yìí nìyẹn wa. Sẹ́yìn náà ti rí fídíò yẹn? Àánú ìlà nígbà tó circulate. Mo sọ fún yín, mo ní ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tó bá dọ̀la tẹ bá gbọ́ pé bàbá Tinubu ló dìídì lọ pé àwọn Amẹ́ríkà wà, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bàbá Tinubu, eléyìí tẹ́ ṣe ó dùn mọ́ àwọn ọmọ Yorùbá nínú, because ẹ fún wa ní àrídájú wípé nǹkan tá à ń sọ òtítọ́ ni. Ẹ mọ̀ pé àwọn terrorist kan wọ́n kọ lẹ́tà ìtẹ̀ báyìí ti dèbè ọ̀rọ̀ lẹ́tà, wọ́n kóra wọn jọ, wọ́n ṣèpàdé, wọ́n map. Ẹ mọ̀ ohun tó yẹ káwọn army ṣe, káwọn air force ṣe, tó káwọn army máa ń ṣe, àwọn Fúlàní náà tún ṣe being a terrorist. Ìyẹn lẹ́tí máa mọ̀ wípé they have some trained personnel láàrin wọn. Èyí mo sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n ní àwọn trained personnel láàrin wọn.
Tó jẹ́ pé àwọn ló ń sọ fún yá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, tó máa kọ́ wọn bó ṣe ń lo drone, tó kọ́ wọn bó ṣe ń lo suicidal, a lot of things. Ó sọ fún yín, mo ní ọgbọ́n àwọn òye tẹ́ ń wò yìí, ọgbọ́n wọn kò dé gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ó ní onílù kan tó wà lábẹ́ omi tó lùlù fún wọn. Láìpẹ́ láì jìnà ẹ́, a máa fà wọ́n yọ bí jìgá. Ẹ̀yin tó rán níṣẹ́ ní sì tí ń ti bàjẹ́, àwọn bàbá yín là ń dúró dè ká yọ wọ́n bí jìgá, kọ́ máa gbóòórùn nǹkan tó ń pè lè Yorùbá má ti gbogbo South. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá Tinubu ti pàṣẹ, wọ́n ti give standing order. Kódà kò sí pé wọ́n give ẹnìkan o, ẹni tó jẹ́ president chief of Ṣètì nǹkan tí chief of the defence staff sọ, ẹ ti rí nǹkan tí ó sọ báyìí. Ẹ jẹ́ kí n kà á fún yín. Wọ́n ní Tinubu has given us mandate to go after you. Defence minister send strong warning to bandit supporters. Very good. Ṣẹgbọ́sá, bàbá Tinubu ti pàṣẹ pé anybody tó bá ti rí bóyá ó negotiate pẹ̀lú terrorist àbí sympathizer tàbí ó ń support ẹ̀ tàbí ó ṣà ń ṣèkọ́ tó máa favour terrorist, wọ́n ní bàbá Tinubu ní báwọn ṣe ń treat, wọ́n ṣe ní káwọn máa treat àwọn terrorist náà ṣe máa treat ẹni yẹn, tó túmọ̀ sí wípé because gbogbo wa náà la mọ̀ ní sí pé òfin ti wà pé any terrorist tó bá ti rí, shoot at sight, kó pa lẹ́sẹ̀kẹsẹ̀. Gumi tí bàbá ẹ ti bàjẹ́ báyìí, wọn tó bá bí aláìyá ẹ̀dá sọ̀rọ̀, bó bá sọ bí tí àwọn mínísítà ò bá gbọ́, àwọn bàbá ẹ pariwo ẹ̀, wọ́n á gbọ́. Ṣòro lórí burúkú ní ẹ̀yìn ẹ wà abẹ́wà gbà wá ni wọ́n ti rí Yorùbá tán o. Àwọn olórí burúkú yìí, wọ́n kọ lẹ́tà, wọ́n náà ń bọ̀ lọ́yọ̀ọ́ lọ́dún 20. Hey! Bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho sà, bàbá ní kí n kọ̀ sọ òkú ẹyọkọ̀ yìí fún yín. Wọ́n ní ẹ bá má sọ jáde, ẹ bá kọ̀ wá. Wọ́n ní ẹ bá tiẹ̀ má sọ rárá ìyẹn yìí Fúlàní yẹn, torí bẹ́ẹ̀ ṣe sọ yìí nísìn ẹ lójú ara yín ẹ ń gbẹ. Reality tó wà ń bẹ̀ ni wípé Fúlàní tó bá ti bí Fúlàní ajínigbé, Fúlàní terrorist tó bá ti bí aláìyá ẹ̀dá, kó máa bọ̀ lọ́yọ̀ọ́ on the 20. Bàbá wa ní ohun tí àwọn Fúlàní yóò rí rí, ọmọ àrí níjọ́ yẹn. Kí Fúlàní láyà láti Borno State ló máa sọ pé ẹ̀yìn bọ̀ lọ́yọ̀ọ́, pọ̀yọ́ ló kàn láti wá pa àwọn èèyàn nípakúpa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe ní the other time abẹ́kọ̀ tó lè Sunday Igboho padà lé gbogbo yín wọ ìgbẹ́ padà. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ẹja lọ dúra, ogun ti dé, àjáyéláyà ń tà ń rí, reality là ń sọ fún yín. Kéèyàn wọ́n ṣùṣù kó lóun bọ̀, kó kéèyàn wà nílùú kan, kó dẹ̀ lórí láyà, kó gbóyà, kó máa sọ wípé òun bọ̀ níjọ́ báyìí sí state báyìí láti wá ṣọṣẹ́. Olóyè Sunday Igboho ní tó bá bíyà láyà wọn dàpọ̀ máa bọ̀. Wọn náà ò lè sọ tó bá jẹ́ pé bí àìjọ fún wọn tí ì fi àwọn tó tó dìgbà yẹn o, tó bá ti fi àwọn tàbí tó rí ọ̀fẹ́ wà láti wọlé, àwọn ajẹ́ kí Fúlàní mọ̀ wípé ilẹ̀ Yorùbá ló ń pè ní ajé. Olúwa mi ò ṣeré. Gbogbo alámọ̀ wípé talk and do ni bàbá olóyè Sunday Igboho set àwọn Donald Trump, àwọn èèyàn Donald Trump, talk and do. A kò gbọ́dọ̀ sọ pé point and kill ni.
Talk and do. Ohunkóhun tó bá sọ, ó máa múṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, tàbí kó sọ̀rọ̀ tó máa múṣẹ. Ohun tó ń pè ní iyì ọmọ ènìyàn yẹn, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni iyì ọmọ ènìyàn. Kò ń ṣe pé kéèyàn máa fojú ojoojúmọ́ ọjọ́ ayé parọ́ nǹkan tí ò tó, kó máa pera ẹ̀, kó máa lóo tó bẹ́ẹ̀, tí wọ́n fún ara ẹ̀ mọ̀ wípé bàbá tó bí ẹ lọ́mọ gan ò tó bẹ́ẹ̀, bàbá tí wàá sọ pé wọ̀. Now, ọmọ Yorùbá, bàbá Tinubu ti pàṣẹ ohun tá à ń fẹ́ yìí nà. Lára nǹkan tá a fẹ́ leléyìí, lára ohun tá a fẹ́ òun ló ti ṣẹlẹ̀ yìí, kí security wà. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus merited distinguished royal loyal dependable reliable professor, reliable daddy, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, the mouthpiece of the Yorùbás. Ohun tó bá gbọ́ lẹ́nu bàbá Akíntóyè, gbogbo ọmọ Yorùbá ló sọ àtọ all over the world. Ohunkóhun tó bá gbọ́ lẹ́nu bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, òòṣà, iṣẹ́ tẹ̀síwájú. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ yín tẹ̀síwájú, olúwa mi. Àwọn Fúlàní wọ́n ti fọwọ́ ara wọn síra wọn o. Ẹ lè believe pé lẹ́yìn tí wọ́n kọ lẹ́tà yẹn, nǹkan kan ńlá kan ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí, tó jẹ́ wípé látìgbà tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀, tí wọ́n ti fi tipátipá so wá papọ̀ ní 1914, Bàbá Tinubu ti ṣe ohun tí gómìnà kankan ò tí ì ṣe rí. Sorry, wọ́n ti ṣe ohun tí president kankan ò tí ì ṣe rí. Àwọn náà dẹ̀ lè ṣe ìyẹn, àwọn tó tún president wọn ti kọjá, but ìbẹ̀rù wọn ò láyà tó. Kéèyàn jẹ́ lọ́ọ̀yà, kó jẹ́ general, kó jẹ́ nìkan, òun kọ́ lọ́pẹ̀ ní kéèyàn láyà. Ó lè jẹ́ general nínú army kó má láyà. Òbẹ́bì ó gbọ́, ó lè jẹ́ general nínú army tó jẹ́ múgù yẹn, àárín àwọn múgù ẹni wa ti máa dàbí general. Tó bá bọ́ sàárín àwọn ọmọ eriwo, wàá mọ̀ pé lásìkò bàbá múgù yẹn. Now, kí wá nìkan tó ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n lérí mọ́ Ọ̀yọ́, tólúwa mi olóyè Ìgbòho tí wọ́n dẹ̀ fún wọn lésì padà, ìkọ́kọ́ wá ṣẹlẹ̀ kọ́ ẹ bá mi lẹ́rù. Lóòótọ́, I know that Chief Sunday Igboho is a doing man. Kò sí kan tó fẹ́ ṣe tí wọ́n fi ṣe. Àrà la fẹ́ pè, idán la fẹ́ pè é, bọ̀ ilé ìyàtọ̀. Níjọ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn gangan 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 gangan, àwa receive àwọn intel kan pé àwọn kan fẹ́ ya wọlé láti ibì kan, àmọ́ tó jẹ́, but torí pé àwọn Fúlàní fẹ́ dẹ pàkúté fún wa, wọ́n wá ń spread ẹ̀ bíi pé àwọn Fúlàní, pé anybody tá a bá ti rí, ó wọ aṣọ army ni o, ó wọ aṣọ kìíní kan ni o, wọn bá kọ USC, wọn bá pé kọ́ fèsì wọn pé terrorist ni wọ́n bọ́ ń bọ̀ wá da Nàìjíríà rú. At the end of the day, a rí i pé wọ́n set wa up ni. A rí i pé wọ́n fẹ́ set àwọn Yorùbá up. Ǹjẹ́ màá tó ń bọ̀, àwọn US Army, àwọn Navy America, àwọn Delta Force, àwọn Special Squad, àwọn ẹ̀mí Amẹ́ríkà, àwọn snipers, local snipers, àwọn sniper tí wọ́n gbọ́ kọ̀ọ̀kan tó ti fi tí wọ́n lọ, tí wọ́n gbọ́ pàà. Àwọn ni àwọn òní gbẹ́dẹ́gbọ́ tí wà ọdẹ ọ̀rọ̀ pàwọ́ àjọ màálù bíi tiwọn. Ẹ̀yìn Fúlàní ló máa ń darí bíi màálù, wọn ò lè darí ọmọ Yorùbá bíi màálù. Tó bá fẹ́ darí òun síbi tí ò dà, máa jẹ́ kó máa yé pé wá ọ̀gá bọ́lẹ̀ ń bẹ̀. Òwò wájú ẹni òní tó wà wájú ni, òwò ẹgbẹ́ ẹni, òwò ẹ̀kọ́, òwò kí òwò lẹ̀ wò. Àbúrò burúkú ni ṣé àwọn ló fẹ́ tọ̀sẹ̀ ló kú. A lot of things like that behind the scene tó wà ní movement wa yẹn, òun ni 95% tó kéṣe ẹni Yorùbá Nation. Ẹ̀yin tẹ̀ 1 5% pẹ̀lú ẹ̀jẹ̀ tó wá ní àyàfi ẹ̀yin kọ̀ọ̀kan tẹ máa ń reach out sáwà media, tàbá update nǹkan tó bá yẹ ká sọ àsọ, ìtí ò bá yẹ ká sọ fún yín, àjẹkó wà lókè.
Torí pé kí ni? Awo tá a bá sí sínú ẹni ìwúlò pẹ́ kó tó yà. O jẹ́ best friend mi ní ìwọ náà wà lẹ́nìkan tó máa jẹ́ boyfriend yẹ yàtọ̀ sí mi, wà lẹ́nìkan tó yẹ pé òun nìkan ni, òun nìkan yẹn náà, òun náà kò bí ẹ̀kọ́ everywhere. Ọ̀rọ̀ ti circulate. Ọmọ Yorùbá, àwọn Amẹ́ríkà wọ́n náà, àwọn Fúlàní ní àfojúdi. Ẹ̀yin tẹ́bàá tí wo last video ní ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ lọ wò ó sọ́lẹ̀. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn kò fẹ́ wá ọ̀nà ọgbọ́n táwọn lè fi set gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ká máa padà sí ìkan bá ṣe wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọ́n ní ìyẹn ni gbogbo ọgbọ́n tí Donald Trump ta tẹ́lẹ̀. Donald ti wá sọ̀rọ̀ kan nísìnyí o, àti hàn àti hùn, anybody tó bá ti rí tó bá ti jẹ́ tán, òun máa ní kọ́ bring it down lẹ́sẹ̀kẹsẹ̀. Now ẹ wá wo sáàkó àwọn gbogbo ayọ̀ láti máa rí fídíò yẹn tó surface online, èyí táwọn terrorist tí wọ́n lé ní 10,000 tó form circle round báyìí, tó park mọ́tò lọ, tó park helicopter lọ, tó park ọ̀kadà lọ, tó park so many many mobile transportation devices, including drones. Àwọn drone tó máa ń gbéyàn, kò ṣe drone tó ní ìkọ́bá tí wọ́n fẹ́ kí àwọn drone kan wà sí pé látẹ̀kọ́ tí wọ́n fẹ́ lọ sábẹ́òkúta, ó lè gbé mi lọ láàrin 15-20 minutes, mo ti dẹ́gbà. Wọ́n kò pọ̀ kò sílẹ̀, wọ́n tún wá ṣe àyè escape route. Ìyẹn lẹ́gbẹ́ máa mọ̀ wípé wọn tó ń pera wọn. Àwọn èèyàn wa tó ń fọ́ mú gùsì wọn lọ́wọ́ lọ́fíìn rò pé Fúlàní jẹ́ nǹkan kan ní sáàkù tí wọ́n wà yẹn. Bí àṣé bàbá Tinubu ti rí wọn, wọn ò mọ̀ ṣẹ́wọ̀n kó máa ń ṣe kankan nísìnyí bó ṣe ń da ìlú rú, káwọn Fúlàní dá ìlú tó ń ti gbogbo ẹ̀. Ẹ lè believe pé the same people, àwọn náà ni wọ́n tún lọ ń bá àwọn èèyàn káàkiri pé Yorùbá ló ń da Nàìjíríà rú, bàbá Tinubu ló ń da Nàìjíríà rú, ẹ bàbá Tinubu jàǹdùkú ni wọ́n, wọ́n ń jẹ́ kó máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò, wọ́n ti gbá wọ́n ṣàwọ́. Àwọn náà ń dà lúrú o, àwọn náà ni wọ́n tún lọ ń parọ́ mọ́ ẹni tó ń wò wọ́n níran. Àìtètè mólè olè mólóko. Ṣó balance dá? Ṣé ń gbọ́ mi yé? Ǹjẹ́ ń gbọ́ mi yé? Bàbá Tinubu wá sọ pé ìwé èèyàn báyìí lẹ jẹ́ ń tẹ́lẹ̀ ṣe lélẹ́yìí. Gbogbo ayé ló wọ̀ mọ́ lójú èkó ní sọ̀rọ̀. Ọmọ olódìdẹ kò ní sọ̀rọ̀. Wàá kọ̀ wí pé in the next 10, 15, 20 minutes, atẹ́gùn tá a máa fẹ́ lù ẹ̀ á yàtọ̀ sí tó ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ lù ẹ̀ bọ̀ bàbá ń bàbà. Tó máa gba sí fún àwọn Fúlàní báyìí, ibi tí wọ́n jókòó ẹ̀ bọ̀ pé wọ́n ti wó Sokoto Caliphate àtàwọn forest estate tí wọ́n lọ kọ́ sínú forest wa. Ẹ máa gbọ́ Muhammadu Buhari Estate, ẹ máa gbọ́ Gumi Estate, kìnìkan kìnìkan Estate, Mahmood Estate. Nínú forest ńbẹ̀, wọ́n ti kọ́ àwọn ilé tó dàbí lójú. School wà ńbẹ̀, ọjà wà ńbẹ̀, mọ́ṣáláṣí wà ńbẹ̀, everything ló wà ńbẹ̀ lójoojú ìlú. Wọ́n ti lé lórí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Amẹ́ríkà tètè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jẹ́ president Nàìjíríà gan, ìmí inú wọn kò mọ formation. Ṣèbáṣìírí secret airport ló kọ́kọ́ tú. Bàbá wa Ọ̀ṣẹ́ Ọ̀mọlẹ̀, àwọn lọ expose kìíní yẹn, secret airport tó wà ní Kogi State. Can you imagine? Kogi State fún ara ẹ̀ as a whole, wọn ní airport, wọn ní mini airport, tábà ìgbà sọ pé normal international airport, but secret airport wà ń bẹ̀.
Ẹ mọ̀kọ́ tí Donald Trump ṣe nígbà tó ti bi every official tó gbọ́n ti deny foreign estate náà kọ́ ẹ ọdẹ ráwọ̀ rí àfi bí Uncle Donald ṣe lọ o tó máa dé lásán. Láàrin 10 minutes, gbogbo Borno camp, gbogbo camp tó wà ní Borno State tó tàwọn Fúlàní, gbogbo ẹ ṣe kí ni, ó parẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Irú àwọn àkàrà tí Donald Trump ń jùlẹ̀, ẹ lè rò pé èèyàn ẹni tó bá rò pé ẹ̀ bóyá kò sí níbi tí nǹkan yẹn ti múlẹ̀ dáadáa, èyí ń gbọ́ sí tí kò wà láyé mọ́. Irọ́ ni nǹkan jùlẹ̀, nǹkan lágbára bí kéèyàn ju àkàrà kánlẹ̀ kó lè máa affect up to 2-3 miles. Ẹ̀rọ ọ̀rọ̀ tó ń ṣe ṣeré ṣeré, ó ṣe ṣeré. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti sọ tipẹ́tipẹ́, wọ́n ní kí àwa Yorùbá ta wà nílẹ̀ Haúsá àwọn Ìgbò kọ́ kúrò ní other part of Nigeria, nítorí àwọn ló máa fi task force, àwọn ló máa kọ́ páyé nígbà tágbára wọn máa káwọn káwa ta wà nílẹ̀ Yorùbá, wọ́n á ṣe kí ni, wọ́n padà sílé ibi táyè tí máa gbà wọ́n. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú, wọ́n máa eré bígbà tí ọdẹ tó ń ṣàdúrà he ìgbín. Ṣé mọ̀ pé ìgbín kò ń pàdé aláàánú? Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ yìí ti ríbi tí ìgbín ti pàdé aláàánú rí? Kọ́mọdé rí ìgbín á mú, kó má ṣe gan amókúta á fọ́ á pa òwe dànù. Kágbàlagbà rí ààrẹ kó jẹ́ ìgbín tó gbó áhùn díẹ̀, á ní á tí màá ṣe lè gbé màá fi gbóògùn. So therefore, ìgbín kò ní láláàánú kọ̀ tó anyhow. Mo tún fàsìkò yìí, ẹ ká fi dúró ṣẹ́jú kan fún bàbá àkọ́tọ́ pè ní Jagun. Gbogbo àná lẹ náà la mọ wọ́n dáadáa. Mo ti gbé wọn wá pé program several times. Wọ́n jẹ́ lọ ń pè fún ọ̀sẹ̀ yìí. Mo ti pé darí lè ní Jagun ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ wọ́n náà tí mo interview wọn gbà kan tó jẹ́ ògbólógbòó ọlọ́dẹ, tí mo interview wọn tó náà gbà fún lè Sunday Igboho àwọn ṣe alágbára ọlọ́dẹdẹ ni wọ́n bọ̀. Wọ́n mọ̀ pé kí ni wọ́n mọ̀ kò jura wọn lọ. Ìgbà ẹ̀ lọ́nà 1 million máa dé ẹ̀rọ fifty o. Ee fàájọ máa kó apá níwájú ọmọ akúrò. Yeah. So bàbá Tinubu ó bá ju àkàrà sáàárín àwọn tí wọ́n rà nìyẹn, gbogbo wọn bá dé lẹ́sẹ̀kẹsẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ohun tó ń jẹ́ Fúlàní camp ní gbogbo the whole of Borno, Maiduguri, Borno State pátápátá, gbogbo ẹ̀ náà ti gbé ìgbàgbé. Yeah.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Náà ẹ wo fídíò tí mo send sí yìí, ẹ tí mò ń pè sẹ́yìn, gbogbo wọn ni wọ́n ti gbé. Nigerian Air Force ti ju àkàrà sí wọn láàrin, wọn ti kú dànù fún wọn.
You fit count them? You fit count them?
No.
Who is behind this? They are people with the vehicle that can pass through desert without problem, without problem. Who is behind it? Who is behind it? How does it even get connection to get all these things in the bush? Just imagine the numbers of. Can you imagine? Can you count them? Can you count them?
Ẹ wọ́ ipò bí wọ́n ti lọ.
People have community on their Look at all of them gather in one place.
Ah.
And where is our effort?
Bàbá Tinubu, gbòòsà, gbòòsà, gbòòsà fún yín lórí eléyìí o, lórí eléyìí o.
And I know that some of you may argue that this is not Nigeria, but thunder fire that your market, they say this is not Nigeria.
It is okay.
You know, this is Maiduguri to cry out loud.
Kí ni mo sọ fún yín?
What is going on? It is not what is going on. I bet as somebody don't tell us, can you just explain? If you want us to leave this country for you, just then tell us. We will live in peace with our own life. Why are you coming out on daily basis to be strategize on how to fight fight people? What are they discussing? Look at them training themselves on how to operate any kind of weapon. Come on, look at them. It is out of hand, man. It is out of hand. Please, do want to share the video so that you can get to people. Tag on our club. Tag everybody. Tag every international organization.
Doing something in the interest of the nation.
Ó jẹ́
We are saying what
Bọ̀ọ̀nù yẹn, wọ́n gádà wọn pọ̀ gan-an àti bàbá Tinubu ti ń sọ wọn láti gbé ìdáhùn. Bàbá Tinubu kò jù sí wọn láàrin ni ó bá ní gbòòlà. Bó ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo àwọn àgbààgbà àwọn Fúlàní kàbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ bàbá Tinubu, wọ́n ti ń sunkún sí wọn lọ́rùn káàkiri. Ọmọ Yorùbá, sẹ́yìn fọwọ́ sí kí bàbá Tinubu kó dáwọ́ dúró ni, àbẹ́ fọwọ́ sí pé kí bàbá Tinubu kó ṣe kí ni, kó jẹ́ kó máa lọ bẹ́ẹ̀? Àwọn ló ń parọ́ mọ́ bàbá Tinubu lójú àwọn èèyàn, páwọn ló ń pa àwọn èèyàn, pé kíní kan kìnìún kan, of which àwọn tó lè lọ fẹjọ́ sùn, àwọn gbogbo ló ń ṣe láti lè bàjọba tó wà ń tà jẹ́. Bàbá Tinubu ti yí padà sí wọn. Àwọn sọ̀tàn àtàwọn yòókù rẹ̀ ń bẹ̀bẹ̀, Ọlọ́run àbá tí gbogbo yín jẹ̀.